Bàbá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé ńlá kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbà kọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àró ni mí, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí jákèjádò àgbáyé. Ilé òní lè ń ta, ọ̀nà ní nà ń wọlé, wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀nà lé yín lágbára Ọlọ́run. Àti èmi àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀rà. Ìdáwọ́lé yín ọmọ yọrí sí rere o. Àtàjèrè lẹ́mọ̀ tẹ̀yìn òní sọ̀wọ́ ìsọ̀wọ́ káràkátà. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́ irinṣẹ́ yín ò ní dojú ìjà kọ yín. Èmi náà ní bẹ́ẹ̀ ti mọ̀ mí. Ẹ mọ̀ wípé bo la Awíkonko tún wà yìí. Mo ṣe ní báwo bá kì fún ni ṣe là á kì fáwọn padà. Látijọ́ tí bàbá wòlíì Reuben Àìkọrẹ tí wọ́n ti ta mí lọ́rẹ, wọ́n ṣe tẹ́nìkan ò ṣe rí, wọ́n fún mi ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dọ́sọ̀. N ò tí ì wá bẹ̀ wọ́n wò látìgbà náà. Yorùbá sì ní oníkangun lónìkangun, àpò arapa lọ́kàngùn sọ̀rùn. Ayẹyẹ ọjọ́ ìbí tó ń bọ̀ lọ́nà, á sọ̀rọ̀ kan tàbí méjì lórí ẹ̀. Àkọ́kọ́, mo wá kí bàbá wòlíì Àìkọrẹ. Ẹlẹ́ẹ̀kejì, á sọ̀rọ̀ nípa ayẹyẹ ọjọ́ ìbí. Onílé ni mo ń kàlejò káàbọ̀. Èmi àlejò mo tó ń kí onílé káàbọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ kú rìn.
Èmi àlejò mo tó ń kí onílé káàbọ̀.
Ẹ kú rìn.
Bàbá sábà yín dáadáa.
Ẹ bá mi dáadáa.
Tí ẹ gbọ́dọ̀ sọ pé àbáyín dáadáa. Èmi náà mọ̀ pé àbáyín dáadáa. Àláfíà Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run ló dá yín, ló ṣe yín ní káfáàrí. Ẹ rí ìkáfáàrí rèé, ó dá yọ sọ láàrin ọgbà. Àwọn àgbà máa ń sọ wípé ìka ilé la fi lábẹ̀, ṣùgbọ́n tá a bá fẹ́ wẹwọ́, àwọn tó kù ọ jẹ wọ́n lànú ata, wọ́n lànú ata tá a fi lè lá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá yín wípé kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n máa jẹ látara yín, kọ́pọ̀lọpọ̀ èèyàn máa dìde látara yín, kọ́pọ̀lọpọ̀ máa róore látara yín. Mo lè fi ń wégi ọ̀pẹ, mo lè fi ń wé màálù. Ọlọ́run tó dá yín ló ṣe yín bẹ́ẹ̀. Àánú Ọlọ́run ọ̀làyò ni wàá fi yín sílẹ̀, á wà á rí yín pẹ́.
Àmín.
So mo kí yín pé ẹ kú ilé.
Ẹ kú rìn, ẹ káàbọ̀.
Àlejò ń kí yín pé ẹ kú ilé.
Ẹ káàbọ̀, ẹ kú rìn.
So bàbá, oore tẹ́ ẹ ṣe wá, àmọ́ lóore o, àmọ́ lóore, bó tiẹ̀ jẹ́ pé àti kíra aláìmọye ọ̀nà bọ̀ tó kàn wù mí láti wá ṣàbẹ̀wò sí. Èmi náà máa ń láìkẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí pé àwọn ẹlòmíín nígbàgbọ́ wípé kò sí ní ta fẹ́ fólówó, kò sí ní ta fẹ́ ṣe nǹkan. Wọ́n mọ̀ wípé nǹkan kékeré nígbà míì ìmọ̀ ń wúyàn lórí pé láti ayé abẹ yẹn wá sí bíbá yìí, ó tó nu oore. So I really appreciate yín. So, ọjọ́ ìbí.
Ó ti wà nítòsí.
Ìgbà tá à ń dámọ̀ràn rẹ̀, ó jìn lójú wa. Ọpẹ́ lójú wa. Ṣùgbọ́n nísìnyí
Ó ti dé tòsí. Ẹ mo mọ̀ pé Ọlọ́run tí máa ń ṣe, ó ti bá wa ṣe.
Ọlọ́run ṣeun.
And then mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Awíkókó, pàápàá ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì yìí, ẹ̀yin tí ẹ dẹ̀ dúró lórí òtítọ́, tí ẹ fẹ́ kí àṣà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ fẹ́ kó parun, tẹ́ ẹ dẹ̀ ń fẹ́ pé kílẹ̀ Yorùbá káwọn irú àwọn Awíkókó báyìí kí irú wọn máa pọ̀ sí láti máa sí wa létí lórí gbogbo nǹkan tí àwọn bàbá wa sọ fún wa, tán ìyá wa sọ fún wa, tọ́dẹ̀ yẹ ká mọ̀ tán ọmọ wọ́n mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o bẹ́ẹ̀ ṣe tẹ́wọ́ gbà mí lórí péèjì yìí, torí ńgbà míì ọ̀tọ̀ ní ká lọ síbi péèjì mi, ọ̀tọ̀ ní ká tẹ́wọ́ gbà bọ̀tí tẹ́wọ́ gbà tẹ́ tẹ́wọ́ gbà mí, inú mi dùn gan. Gbogbo ẹ̀yin tàdúrà yín ti gbà, gbogbo ẹ̀yin tàdúrà yín tún máa gbà, àdúrà yín ó gbà ṣe o, ọkàn yín ó balẹ̀ o. Agbàlejò Awíkókó lénìí, and then ẹ̀ẹ̀kan lọ́dún 3 náà wọ́n wá dọ̀ mí, ṣùgbọ́n nítorí mọ́tò báyìí, ó lè ti yí padà.
ní ó lè ti wá yí padà Torí àmọ́lẹ̀ tí wọ́n mọ́ la o. Ó tún lè dosù tí ń bọ̀ tó ń sọ pé mo ń lọ ọ̀dọ̀ bàbá ẹ̀kọ́ rẹ̀, ó lè wù mí kí n máa wá lóṣooṣù.
So àdúpẹ́ lọ́wọ́ wọn náà, àtẹ̀kínkùnrin Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin olùgbé ètò, ọ̀nà ọ̀là fún ilẹ̀kùn ó sì fún yín. Ntọ́lọ́ ń pè mí sí ní ìtúsílẹ̀, ìdáǹdè, ìgbéga fún àwọn èèyàn. Ntọ́lọ́ ń fi sínú mi ni pé bọ́rọ̀ ayé àwọn èèyàn ó ṣe lójú. Mo dẹ̀ mọ̀ pọ́rọ̀ yín ó lójú. Gbogbo tẹ̀ ńlá kọjá kò ní pẹ́ tán mọ́, ilẹ̀kùn ò ní pẹ́ sí fún yín, yóò sì gbáyà tẹ́rù ọba yìí. Onígbèsè ọjọ́ òní náà ni mí o, ọkùnrin tí ń jẹ gbèsè ká táyé yọ lẹ́nu, èmi náà rèé o. Ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé Ọlọ́run pàpà gbìjà wa jà. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ìgbìjà, Ọlọ́run ó gbìjà yín jà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́nà àbáyọ, Ọlọ́run ó lànà àbáyọ fún yín. Ojú òde ní tì, ọkàn yín ó balẹ̀. Fún ọjọ́ ìbí tó ń bọ̀ lọ́nà yìí, Ẹ àjọ máa ṣe ni o.
Lágbára Ọlọ́run.
Èmi náà máa wà ńbẹ̀. A dẹ̀ ti fàdúrà, a ti fàdúrà sí gbogbo ẹ̀. A dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ ó lọ bó ṣe ó lọ.
Àmín.
Ṣùgbọ́n gbogbo yín náà láàkì káàbọ̀, gbogbo yín náà lẹ́dẹ̀ rí bí ó ṣe lọ.
Ẹ bá ń sọ fáwọn tí ṣé mọ̀ pé two in one program ní birthday mi o. Aláfẹ́ ṣe fundraising. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Birthday yẹn, appreciation lásán ni fọlọ́run. Ìkejì eléyìí tó jẹ́ primary òun ní kówó jọ torí pé àwa náà fẹ́ ní Rédíò.
rédíò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ wa náà ti ní rédíò. Kì í ṣe torí pé ẹgbẹ́ wa ní rédíò ló ṣe wù àwa náà, ṣùgbọ́n torí pé ó wà nínú àlá àti pé àwọn bàbá máa ń sọ pé bóbìnrin bá ti ń pẹ́ jù nínú ilé, àjẹ́ ni máa ń dà. Míyàn bá ti ń pẹ́ di iṣẹ́ kan náà, yóò dàjẹ́ sí di iṣẹ́ ọ̀hún. Àwa náà ti dàjẹ́ sí di iṣẹ́ ọ̀hún, àti máa pàdé àtàlù díẹ̀. Àwa wò wípé tá a bá ní iléeṣẹ́ rédíò tiwa, yóò rọ̀ wá lọ́rùn láti gbé èdè àti àṣà Yorùbá lárugẹ síwájú àti síwájú sí i. Kí ni ẹ ní fáwọn olólùfẹ́ wa tí wọ́n tí ì dá sí i? Fundraising ni mo ń sọ o.
Ó yé mi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ni ò lè wá sílé fún birthday. Àwọn tó wà l'abroad, àwọn kan ti raṣọ lóòótọ́, ẹlòmíín fìfẹ́ rà á gbé mi ní wà o, ṣùgbọ́n mo máa raṣọ yìí. Àwọn kan sọ pé ẹ birthday gift lélẹ́yìí. Birthday gift yàtọ̀ sí fundraising fún TFM radio. Kí lẹ ní sọ fún wọn?
Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí àti ẹ̀yin olùwò ètò yìí, tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ṣe ni pé ká jẹ́ onígbọ̀wọ́ fún ara wa. Awíkókó nígbà míì, àwọn kan dédé sọ pé, "Ah, Awíkókó bí ṣe ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ó ti gbowó ni o." Awíkókó ń gbowó o. Ẹ̀yin tẹ́ bá mọ nọ́mbà àwọn èèyàn ńláńlá tó wà lè fẹ̀ ẹ̀yẹ kan bí wọ́n léèrè. Awíkókó ń ṣe tiẹ̀.
Pé ta ní Sponsor ẹ̀ gan.
Awíkókó ń ṣe tiẹ̀ fọlọ́ọ̀ ni. Níbi àti wàá lè ran Awíkókó lọ́ọ́ lélẹ́yìí, tí rédíò bá wà, gbogbo ayé ọmọ wò lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tí wọn ò sí lórí íńtánẹ́ẹ̀tì wọn ò rówó ra dátà, àwọn náà tún ráyè láti gbọ́.
Àwọn náà láǹfààní sí i.
Ẹ jẹ́ ká ṣe onígbọ̀wọ́. Èmi náà máa wà níbẹ̀ lọ́jọ́ náà. Tí mo fẹ́ kẹ́ ẹ já sí ni pé bó o láṣẹ ràn wọ́n lọ́wọ́, bó o láṣẹ dúró tì wọ́n. Kò dẹ̀ sínú tá a lè ṣe fún ọ náà ni pé ntẹ́ agbára wa bá ká, ẹ jẹ́ ká ṣe. Èmi náà, alága pàtàkì máa jẹ́ lọ́jọ́ náà, torí èmi náà ó fi nǹkan tó jọjú sílẹ̀, torí tá a bá jọ ṣe ló lè mú nǹkan dùn, and then iṣẹ́ yìí ó lè tẹ̀síwájú sí, because iṣẹ́ yìí, tẹ́ bá wo iṣẹ́ tí wọ́n ń ṣe lórí sísọ̀rọ̀ yìí, ẹ rí i pé ó ti rìn jìnnà.
Lágbára Ọlọ́run.
Bí ó ṣe sọ̀rọ̀ síwájú sí náà ni pé kán ní rédíò tí wọ́n ti ń sọ ti pẹ́, but ìrànlọ́wọ́ tá a bá gbé dìde ńjọ́ náà, àwọn tá a bá Ọlọ́run lè lo ẹnìkan ṣoṣo lórí rédíò yìí.
Ọlọ́run, èèyàn kan péré.
Mo ti rí rí madam kan sọ fún mi pé pásọ̀ kan tó dá rédíò lẹ̀ nílẹ̀ Yorùbá ń bí, ó sọ iye owó tó gbé fún, and then ó kàn wò pé, ah, jẹ́ kó òun ṣe láàánú ni. Ẹ̀yin náà, ẹ já ṣe Awíkókó ìkànnì yìí, ẹ jẹ́ ká ṣe láàánú. Tá a bá ṣe láàánú, yóò lè ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ àjọ fọ́sowọ́pọ̀ kán rí nǹkan gidi kó jọ. At least nínú program yìí, tán bá rí bíi even bó ṣe 300 million bá rí kó jọ, ìyókù ààbò bá ṣe páàsì ẹ̀ mọ́ra wọn tí iléeṣẹ́ rédíò dúró, because wọn kì í rent ilé fún iléeṣẹ́ rédíò.
Àwọn èèyàn máa ń kọ́lé ní.
Ẹ̀hẹ́n, èèyàn dẹ́ kọ́ iléeṣẹ́ rédíò nù gbó Èèyàn kọ́ nù gbó, yóò kọ́ gbangba bí tí yóò ti ṣètẹ́wọ́gbà.
Gbogbo nǹkan ló sì tún ti wá wọ̀n yìí o.
And then torí àṣàlẹ̀ Yorùbá ni, kì í ṣe torí èrè tàbí níta wípé ó fẹ́ ní tàbí tó fẹ́ jẹ́. Mo gbàdúrà pé gbogbo yín lọ́lọ́run ó bùkún fún.
Àmín.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin fans mi káàkiri, ẹ̀yin fans Awíkókó, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká jọ ṣe kó lè rí bó ṣe yóò rí.
Bàbá wòlíì Àìkọ́rẹ́ tí wọ́n ti sọ̀rọ̀ pé kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Oore tá a ṣe fájá ń ló lè gbé, èyí tá a ṣe fágbọ̀n ní jòdànù, lè tá a bá ṣe fálìmọ́ńjèrè aláwòrábí ní sanni lẹ́sàn rẹ̀. Ẹ̀já fàwíkóńkó wálìmọ́ńjèrè. Oore tá a ṣe fún èèyàn tá a ní retí ẹ̀san padà, ṣùgbọ́n oore tẹ́ bá ṣe fẹ́mi nìkan, ẹgbẹgbẹ̀rún èèyàn ni ó jẹ́ o. Ń bá nílé iṣẹ́ rédíò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òṣìṣẹ́ ń bẹ̀. Èmi nìkan ò lè ṣe. Lélẹ̀ tó túmọ̀ sí pé ó máa jẹ́ oore ọ̀fẹ́, ó máa jẹ́ avenue fún many people láti ṣiṣẹ́ òòjọ́ tiwọn náà. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nílùú tá a mọ̀ sọ pé wọ́n wà, wọ́n jẹ́ local. Local tá à ń sọ ni pé ìbílẹ̀.
Ìbílẹ̀,
àwọn tó wà on ground ní local. Àwọn náà pọ̀ jà àwọn tó wà lórí social media lọ.
Àwọn pọ̀ o, wọ́n pọ̀.
Àwọn náà ní the information tá à ń pass across lórí social media, à láǹfààní àti dọ́dọ̀ wọn. So ìdí tí ìrànlọ́wọ́ yóò fi tó fi máa lówó rà.
Àwọn tán dẹ̀ kú díẹ̀ káàtó tán fẹ́ polówó ọjà wọn tí wọn ò lè lọ iléeṣẹ́ rédíò ńlá torí pé kò ságbára. Nígbà tó yẹ pé bá ti ṣàánú, yóò kà wọ́n yẹn lára, because wọ́n á ṣe ń ṣe pé àánú náà ni.
Bẹ́ẹ̀ni, torí pé mi ràánú gbà, kò ní nira fẹ́mi náà láti ṣàánú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ló lẹ́bùn nínú ọpọlọ, wọn ò láǹfààní láwọn rédíò kan, wọn lè láǹfààní lọ́dọ̀ tiwa. Òrè lóore wọ́tọ̀, Orí tá a wá ṣe fún Táyé, ó ṣeé ṣe kó jẹ́ pé Kẹ́hìndé ní ọ̀sán ní lẹ́sàn rẹ̀. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí eléyìí o, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Ah, kó tó di pa àmọ́ lọ, bàbá, àwọn èèyàn fẹ́ gbọ́ nọ́mbà yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n mọ̀ ń tẹ́ ẹ dúró fún. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ ṣe tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ̀ nínú ìgbèkùn. Wọ́n mọ̀ bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe rí ìdáǹdè látọ̀dọ̀ oore ọ̀fẹ́ ìdáǹdè látọ̀dọ̀ yín nípasẹ̀ Ọlọ́run. Àwọn náà fẹ́ pè yín lẹ́yìn ètò yìí, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ bá ń sọ nọ́mbà yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 070 84 74 20 61, 070 84 74 20 61. Ẹ pè mí lórí WhatsApp, a lè jọ gbàdá pọ̀, màá lè sọ̀nà fún yín.